Come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbé wọn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbé wọn akérègbè. Akérègbè kọ́ lè tóbi ni, àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kéré báyìí láta máa ń kéré, wọ́n máa ní kò ṣeé fi bọ́jú. Kéré báyìí sì lábẹ́rẹ́ ń kéré náà, wọ́n ní kò ṣe mímí fàdìyẹ. Ẹ̀bọ́n níbo ló ń pè bí ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless, níbo lọ́wọ́ number 9 Ṣọláńkẹ́ Street, South Central Mosque, lẹ́yìn làárọ̀ lábẹ́láwẹ̀ lábẹ́òkúta. Ibi láti ń dábẹ́ ẹnu eléyìí tí a ti ń rọ̀ bí òwe. Ìní ọjọ́ 5 nínú oṣù kẹsàn-án ọdún 2023, gbogbo rẹ̀ lẹ́nu àánú tèní yóò máa bá ìyẹn wá gbé níbo jẹ́ pé Ọlọ́run bá níyẹn tí kì í ṣe yàn. Tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yẹni bí ẹni yọ jìgá. Àná ti lọ báyìí, àwa àtẹ̀nílẹ́gbẹ́ ọ̀la ni kọ́ báyìí lójú wa lọ. Abẹ́ ọlọ́mọba nínú àná ẹ̀kọ́ wá ṣọ́ wa kó ṣọ́ àjọyọ̀ wa lọ. Ẹrú bá dé pé orí àápadà rí mìíràn gbà ọ̀tún rí abẹ́ ọlọ́mọba jẹ́ ká rí gbà nígboro ayé. Tí n bá wá ṣe ń gbà sí yín lára, ẹ̀jẹ̀ wọn gbá lára yín gẹ́gẹ́ bí pátákọ́tọ́ kan ní kẹ́ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yá, ẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkèlè. Kọ́lọ́n bá bùkún fún orílẹ̀ bá wa tèmi Nàìjíríà, kọ́lọ́n sì bá wa bùkún fún ìpínlẹ̀ Ògùn tiwantiwa, kọ́lọ́n bá wa bùkún fún aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, kọ́lọ́n bá wa bùkún fún wọn. Gbogbo àwọn òṣìṣẹ́ inú iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio náà, kọ́lọ́n bá wa bùkún fún wa. Níbo jẹ́ kọ́lọ́n bá nìyẹn tí kì í ṣe yàn, tó bá jẹ́ pé yàn ni wọ́n á ti yẹnu bí ẹni yọ jìgá. Gbogbo ẹ̀yàn lólùfẹ́ eléyìí tẹ́ ń gbọ́ àdéhùn tẹ́ nífẹ̀ẹ́ wa nìkan ní Àlìyámọ́yé TV and Radio lágbọ̀rọ̀ Ọlọ́run àbòdè ntọ́lọ́kùn àbòdè tọlọ́sà, ibi tẹ́ tí mo tẹ́ fi ń ra data yẹn eléyìí tẹ́ fi ń wò wá, àpò yẹn ò ní gbẹ o, ẹ ní wọ́wọ́ tì ìyẹn lápò ní gbòòrò àgbáńlá yé. Ẹ̀yin tèmi, ẹ ní pásán, ẹ ní pòfo, ẹ ní báwọn gúnlẹ̀ síbi tí òfo, ẹ ráyè ṣàmì abẹ́ bísí, ẹ ṣàmì kẹgbẹ́tọ̀ àdúrà mi kẹfọwọ́ àdúrà bọ́dún láàárọ̀ tòní. Àjọ máa ṣe dáadáa ni o, àjọ máa gbé wa débẹ̀ lóní bọ́mbà tó bọ́mbà. Àárọ̀ ní bá ti débẹ̀, ó yá, wọ jẹ́sí ọrùn ẹni kó o sì wọ búùtù ẹ yẹ ká jọ láǹfààní ká jọ gbéra wa dùràbàyè ìyẹn nínú eré ìdárayá lédè Yorùbá pọ́nbélé tiwantiwa ni o. Òun ni mífìdà mi níbẹ̀. Ẹ wá rí Riscott Fúnmiláyọ̀, òun gan dúró gàngán tó ti gbà, ó dúró gangan síbẹ̀. Kẹrí òun ni mẹ́díkà lákòókò tá a wà yìí nílé àgọ́dà kò ní bàjẹ́. Ṣe wá rí Báyọ̀ Federal, òun dúró gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá ìpè SMD Sport. Ó yá gbà síbí, ó yá gbà sọ̀hún, it is a goal. Orúkọ wọn báyìí ní ìjánu ọmọ náà ṣó wọlé mọ́ṣú lórúkọ tèmi SMD Sport. Jẹ́ kí n gbé yín débẹ̀, kí n gbé yín dìràbàyè àwọn tèmi nígboro ayé. Wọn á ní SMD Sport ọmọ mi, ó yá tún gbé wa débẹ̀. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀, ẹ jẹ́ kọ́ mọ́rọ̀ èmi láàárọ̀ tòní látọ́jú ìbá tèmi Nàìjíríà, nítorí pé ọmọ tó bá sọ lẹ́nu ó ti sọ àpò ìyàkọ́ nìyẹn o. Mi ò fẹ́ sọ lẹ́nu, wọ́n máa sọ àpò ìyàkọ́. Mo fi máa mọ́rọ̀ èmi láàárọ̀ tòní látọ́jú ìbá tèmi Nàìjíríà mo ti máa mú inú líìgì àgbọ̀jẹ̀ ìyẹn ti Nàìjíríà, inú kọ́kọ́ Gombe United. Ikọ̀ Gombe United wọ́n mà ti kéde ìyẹn láyà tànà, wọ́n kéde olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ kọ́kọ́ Gombe United, olùkọ́ni Muhammed Baba Ganaru. Muhammed Baba Ganaru, òun ikọ̀ Gombe United òun ló kéde gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun ìyẹn fún ikọ̀ kọ́kọ́ Gombe United. Ṣẹ̀wárí àdéhùn ọdún 2 òun ní olùkọ́ni Muhammed Baba Ganaru òun ló sọ̀rọ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ kọ́kọ́ Gombe United. Àdéhùn ọdún 2 ní Máa lò pẹ̀lú wọn. Àwọn tó yẹ pé inú ikọ̀ Academy Warriors ní sáà tó lọ ló ń ṣe gẹ́gẹ́ bí olùkọ́ni lákòókò tá wà yìí. Olùkọ́ni Mohammed Baba Ganaru yóò máa ṣe olùkọ́ni ìyẹn fún ikọ̀ Gombe United. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pàápàá, ó dín ní kọ́kọ́ Bendel Insurance. Inú ikọ̀ Bendel Insurance, mo láǹfààní láti máa tẹ̀kẹ́dẹ́gbọ̀ ṣẹ́rí ikọ̀ Bendel Insurance yẹn, agbọ́wẹ̀yìn ìyẹn fún ikọ̀ kọ́lọ̀ Bendel Insurance, Benjamin Tanimu. Benjamin Tanimu, ó máa ti láǹfààní, ó ti kó ní kọ́lọ̀ Bendel Insurance, ó ti darapọ̀ mọ́ ikọ̀ kan, ikọ̀ Lleida tó ń gbá líìgì ọ̀wọ́ kẹrin lórílẹ̀ Spanish ní o, Spanish fourth division side. Ikọ̀ Lleida, òun ni Benjamin Tanimu ló darapọ̀ lákòókò tá a wà yìí. Agbọ́wẹ̀yìn ìyẹn fún ikọ̀ lọ Bendel Insurance lákòókò tá a wà yìí. Ikọ̀ lọ Lleida yẹn, ìlú Catalonia òun ló wà lórílẹ̀ Spain lákòókò tá a wà yìí. Benjamin Tanimu tó jẹ́ pé agbọ́wẹ̀yìn ni, kò ní láǹfààní láti fọ́ká fún ikọ̀ lọ Bendel Insurance ìyẹn ní sáà tá a wà yìí nínú ìdíje Nàìjíríà lè orílẹ̀ Spain. Òun ló máa láǹfààní láti máa gbà fún inú kọ́wọ́ Lleida ìyẹn lórílẹ̀ Spain. Láti bẹ̀ pàápàá, ó dínú kọ́wọ́ Remo Stars, ikọ̀ Remo Stars ṣẹ̀rí àgbọ̀wájú fún ikọ̀ Remo Stars ìyẹn Isaac James, ó máa ti sọ̀rọ̀ kan bóde. Oníṣẹ́ bí ikọ̀ Remo Stars ṣẹ̀rí àfojúsùn òun ní sáà tó ń bọ̀, sáà tó máa mú lópin ọ̀sẹ̀ yìí, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Shooting Stars tí wọ́n ti máa bẹ̀rẹ̀ ìfigagbága nínú ìdíje Nigerian League. Oníṣẹ́ rí líìgì àbọ̀yẹ sí Nàìjíríà ní sáà tá wà yìí, àfojúsùn ikọ̀ bọ́ọ̀lù Remo Stars ní káwọn gba líìgì Nàìjíríà ní sáà tá wà yìí o. Ó ní àfojúsùn àwọn òun ní káwọn gba líìgì. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Isaac James, agbọ̀wájú ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Remo Stars, òun ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Oníṣẹ́ ní sáà tó kọjá, ó nínú àwọn dùn gidi gan ni o, ipò wọn láǹfààní láti ṣe ipò kejì gẹ́gẹ́ bí àyè tó ń jẹ́ kó wọ́n jàgùdù ọ̀gá gba líìgì ní sáà tó lọ. Òun náà wọ́n ṣe ipò kejì, ó gborí wọlé. Àánú Olúwapọ̀ up Gunners nígboro àgbáńlá yé. Oníṣẹ́ inú àwọn dùn ó ipò wọn ṣe kíni, àwọn jẹ́ title contender ní sáà tó lọ. Ó ní àmọ́ ní sáà tẹ́wà yìí, ẹni tí ó rà ó san ìkòkò ní gbomi kó tó gbẹ̀yìn, ó là kó wà ṣoṣo nù ẹ̀. Ó ní líìgì àgbẹ̀ Nàìjíríà ní sáà tẹ́wà yìí, ẹ lọ dira ó bẹ́ẹ̀ dira, ikú ó pa yín lọ́wọ́ ikọ̀ Remo Stars ìlú Ìkẹ́nnẹ́ ni o. Oníṣẹ́ ikọ̀ Remo Stars, wọ́n ti lọ dira, ikú ó sì ní pa wọ́n. Wọ́n ní líìgì Nàìjíríà ní sáà táwa yìí, àwọn máa gbà á. Isaac James ló sọ bẹ́ẹ̀. Ó tún wá sọ̀rọ̀, oníṣẹ́ bí wọ́n máa ń sọ pé away games, away games ó le jùlọ ni o. Ó ní lóòótọ́ lóòótọ́ ni o. Ó ní away games ìyẹn tí ìbálòpọ̀ líìgì àgbọ̀jẹ̀ níta, ó ní líìgì àgbọ̀jẹ̀ tí ìbálòpọ̀ níta, ó ní ó le gidi gan ni o. Ó ní ṣẹ̀wárí ìfẹsẹ̀wọnsẹ̀ wọn lákọ̀ọ́kọ́ inú líìgì àgbọ̀jẹ̀ Nàìjíríà, oníṣẹ́ tí mo pé àwọn ò ní láǹfààní láti máa gbà ní pápáṣẹ Remo Stars inú Ìkẹ́nnẹ́ ni. Oníṣẹ́ wárí ṣe mọ̀ pé inú kọ́lọ̀ Rivers United, òun ní ikọ̀ Remo Stars máa láǹfààní láti máa gbà, láti máa kojú ara wọn ní ìyẹn lọ́sẹ̀ tó mọ̀. Ṣẹ̀wárí oníṣẹ́ bí tí ìbá gbá home match wọn, tí ìbá gbá home match, ó túmọ̀ sí pé agbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kejìlá yóò wà lórí pápá pẹ̀lú àwọn. Tani ẹlẹ́ẹ̀kejìlá yẹn? Oníṣẹ́ bí àwọn olólùfẹ́ àwọn ni ó ní adarí ayò ẹlẹ́ẹ̀kẹrin, òun ní agbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kejìlá, ìyẹn 12 man, ìyẹn lórí pápá. Ó ní ẹgbàgbé ẹ̀ tí ẹ máa ń gba ní home ground wọn, ó ní kò ní ó máa ń yí sìgádà fún wọn ni ó àwọn tí káwọn lọ sí àwẹ̀ ní gbọdọ̀ àgbọ̀nláyé. Ó ní àmọ́ ẹ má worry, àtilé àtìta ìyẹn fún ikọ̀ Remo Stars ní sáà táwà yìí, ó náà wọ́n máa ṣe dáadáa ni ó. Ó ní ẹgbàgbé ẹ̀, gbogbo olólùfẹ́ ikọ̀ Remo Stars ìyẹn Sky Blues nílùú Ìkẹ́nnẹ́, ó ní ẹgbàgbé ẹ̀, gbójú kò mẹ́ ní sáà táwà yìí, ikọ̀ Remo Stars máa ṣe dáadáa ni ó, ọmọ àgbà líìgì àbọ̀jẹ́ Nàìjíríà. Ó ní ẹ lọ́ fọkànbalẹ̀. Ó ní ọwọ́ tóun fi ń gbẹ́yà yìí, ẹran lòun fi ń gbà ó, òun ò fi gbégun ní gbogbo àgbáńlá yìí. Isaac James, agbọ́wájú atamátàsí ìyẹn fún ikọ̀ Remo Stars, òun ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Láti bẹ̀ pàápàá, ó má dókè okun ní o inú ìdíje bọ́ọ̀lù aláfọwọ́ lórí kọ̀ǹkéré, ìyẹn table, ìyẹn tennis gbogbo àgbáńlá yìí, inú ìdíje US Open. US Open ó wáyé lánàá. Ons Jabeur, ọmọ orílẹ̀-èdè Tunisia yẹn, ó láǹfààní kò ṣe dáadáa ni o, nígbà tó jẹ́ pé òun àti Aryna Sabalenka, àwọn méjèèjì wọ́n láǹfààní láti kojú ara wọn. Àmọ́ Ons Jabeur àti Jessica Pegula, àwọn pàdánù ni o. Ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà yẹn, ìyẹn Pegula, ó pàdánù ìyẹn sọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà ẹgbẹ́ ìyẹn Madison, ìyẹn pẹ̀lú àmì ayò 6-1, 6-3, òun ló fi nà án. Ṣẹ̀wárí ẹ̀yẹ kúrú wọ̀nyẹn, òun náà ti wọ ìpele quarter final lákòókò tá a wà yìí, lẹ́yìn tó jẹ́ pé òun náà bójú akẹgbẹ́ ẹ̀jẹ̀ nígbà àgbáńlá yìí. Ṣẹ̀wárí òun máa kojú ọmọ orílẹ̀-èdè Belarus yẹn, ìyẹn Aryna Sabalenka, ìní mọ̀lámùrà ti máa kojú nípele tí àwọn ọkùnrin, ìyẹn Carlos Alcaraz, ọmọ 20 ọdún, òun náà láǹfààní Láti máa ṣe dáadáa. Carlos Alcaraz ó bójú Matthew Arnaldi, ó bójú ìlọ́yà tàná, àmì ayò 6-3, 6-3 àti 6-4. Òun ni Carlos Alcaraz, ọmọ 20 ọdún, ló fi ẹ̀yìn Matthew Arnaldi, ló fi ẹ̀yìn ẹ̀kọ́lẹ̀ lórí TikTok. Ó yẹ ẹ lọ darapọ̀ mọ́ wa lórí TikTok náà. Ẹ bá lọ Àlìyámọ̀yé TV, ọ̀n invite ẹ̀ síbẹ̀ ni. Ẹ like TikTok page wọn náà, Àlìyámọ̀yé, Àlìyámọ̀yé on TikTok page. Ẹ lọ like ẹ ní gbòòrò àgbáńláyé. Ẹ keep tapping, ó yá, tap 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 tap. Ẹ fún wa ní ẹgbẹ́ gift yẹn wọn náà, ẹgbẹ́ kìíní yẹn wá àwa lọ́kàn. Ó yẹ máa tap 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 tap. Ẹ máa share ẹ ní gbòòrò àgbáńláyé. Ẹ pín love yẹn kó pọ̀ gágádá ní o, nítorí láàárọ̀ tòní ẹ yẹ ká dé love tó pọ̀ jùlọ ní gbòòrò àgbáńláyé. Ìgbà àkọ́kọ́ lélẹ̀ yìí tá a máa ṣe live TikTok, ìyẹn ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Ó yẹ tap, ẹ love ní gbòòrò àgbáńláyé. Ẹ̀yin yan tèmi, ẹ ní pasán, ẹ ní pòfo, ẹ ní báwọn gúnlẹ̀ síbi tí òfo. Ẹ ṣàmì o, kẹgbẹ́tọ̀ àdúrà mi láti bẹ̀ pàápàá. Ó dín ní bọ́lá aláfẹsẹ̀gbá padà inú ẹ̀ka lọ Sevilla lórílẹ̀‐èdè Spain. Ikọ̀ Sevilla àwọn lánàá mo jà yín sí pé ikọ̀ Sevilla wọ́n fẹ́ kéde ìyẹn Sergio Ramos, agbọ́wọ́ yìí nígbà kan ní ìyẹn fún ikọ̀ Real Madrid lánàá. Gẹ́gẹ́ bá a ṣe kọ̀wé ẹ̀, wọ́n máa kéde Sergio Ramos pé ó ti da pọ̀ mọ́ ikọ̀ lọ Sevilla lẹ́yìn ọdún 18, 18, 18 years tí Sergio Ramos tó ti kó ní ikọ̀ lọ Sevilla. Inú ikọ̀ Sevilla òun ní ikọ̀ lọ Real Madrid lọ́ti ra Dani, lọ́ti ra Sergio Ramos. Àmọ́ láti inú ikọ̀ Real Madrid ó da pọ̀ mọ́ ikọ̀ lọ PSG. Nígbà ó kó nu kọ PSG tán, àdéhùn tẹnubodò pẹ̀lú kọ PSG, kò sì láǹfààní láti fẹ́ ìwé àdéhùn lójú sí. Ṣé wàá rí ikọ̀ Al Ittihad, wọ́n wá lọ́tọ́ Saudi Arabia, àmọ́ wọn láǹfààní láti gbé Sergio Ramos ní ikọ̀ Sevilla. Wọ́n ti gbé Sergio Ramos, wọ́n ti gbé wọlé. Wọ́n ń ṣe owó Sergio Ramos máa gbà ní kọ́mọ́lọ́ Sevilla. Wọ́n ní €1 million, wọ́n ní €1 million ní Sergio Ramos ní máa gbà ní kọ́mọ́lọ́ Sevilla. Wọ́n lówó yẹn wọ́n ló kéré sí owó tí máa gbà lórí Saudi Arabia, ìyẹn rẹ pé 14, 15 ló fi kéré sí owó tó yẹ kó máa gbà lórílẹ̀ Saudi Arabia, ìyẹn 15 times lówó tó yẹ kó máa gbà lórílẹ̀ Saudi Arabia. Àmọ́ kì í ṣòwò nìkan òun ló lè ṣe é. Nígbà mìíràn ìfọkànbalẹ̀ ó dáa jùlọ ní gbòòrò àgbáńlá yé. Sergio Ramos ó da kàmọ́ ikọ́ lọ Sevilla ládéhùn alọ́fẹ̀dé ló fi darapọ̀ mọ́ wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pápápá mo mà tún gbéra pa ó di inú ikọ́ lọ Barcelona àbí Atletico Madrid òjè lánàá. Yannick Ferreira Carrasco, Yannick Ferreira Carrasco ó láǹfààní láti darapọ̀ mọ́ ikọ̀ Al-Shabab pẹ̀lú àdéhùn ọdún 3 tó yẹ pé ikọ̀ Atletico Madrid €15 million òun lọ́gbà lọ́wọ́ ikọ̀ Al-Shabab lórí ọmọ orílẹ̀-èdè Belgium yẹn, ìyẹn Yannick Ferreira Carrasco. Àdéhùn ọdún 3 ló tọwọ́ bọ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Al-Shabab ní Saudi Arabia. Ó ti kó nípa Atletico Madrid lákòóso wáyé. Ṣẹ̀wárí inú ikọ̀ Barcelona, olùkọ́ni Xavi Hernandez àti wọn làkóso ìyẹn fún ikọ̀ lọ Barcelona, wọ́n ti gbà síra wọn lẹ́nu wípé kíni, wípé kí olùkọ́ni Xavi Hernandez kó fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ Barcelona. Ẹ̀yin fẹ́ gbọ́, ó sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ yẹn akáwọ̀ tẹ̀sẹ̀ gbé wọlé, ìyẹn Joao Felix. Joao Felix, ẹ̀ máa ti kú mẹ́ ẹ̀jẹ̀ dẹ́ka polówó ọjà náà, ká lọ polówó táǹtà náà. Tábà sì wá dé irun tí olùkọ́ni Xavi Hernandez ẹlẹ́ tó sọ lórí Joao Felix, ẹni tí wọ́n ṣẹ̀ gbé wọlé wá sínú ikọ̀ ẹgbẹ́ Barcelona láti ní Atletico Madrid, àdéhùn aláyàlò, kí ló sọ lórí ẹ̀? Kí ló máa lò ó sí? Bá dáṣẹ ká polówó ọjà máa já yín sí. Ẹ̀yin máa ń yù gbogbo ọ̀rọ̀ ń ṣe lórí alábàáhùn nígboro àgbáńláyé. Ọ̀rọ̀ ká máa bá bóbìnrin lò pọ̀, ká máa ná obìnrin, ó jẹ́ kó agbábọ́ọ̀lù yìí máa ń ṣẹlẹ̀ sí jù ní gbogbo àgbáńláyé, àti pé àwọn tó bá ń lo ẹsẹ̀ àlàáfíà ló máa ń ṣẹlẹ̀ sínú kọ́kọ́ Man U. Ẹsẹ̀ àlàáfíà ó ṣẹlẹ̀ sí Ryan Giggs tó yẹ pé ìyàwó ẹ̀ ó gbà ló gba àwọn nǹkan ní ẹ̀. Tí bá dáṣẹ ká polówó ọjà, wọ́n máa já yín sẹ́ni tó tún kọ̀ láwọ́kó tá wà yìí. Ẹgbẹ́ kìíní wá ikọ̀ Man U òun ni bàtà ẹ̀kọ́ ní gbòòrò àgbáńláyé. Àárọ̀ ní bá ní débẹ̀ ẹ̀ka dẹ́ka polówó ẹ̀ka lọ polówó tántà náà wá ti wá dé. A máa já wọn yẹn wá sí bẹ́tẹ̀bẹ́tà lórí TikTok. Ẹ keep tapping, ẹ love ní gbòòrò àgbáńláyé, ẹ share, ẹ jẹ́ kó lọ fà, ẹ bó kó lọ fà, ẹ gbé lion wá, money gun, ẹ fún wa ní rose ice cream yẹn David sí wa lórí ká ló máa láǹfààní láti máa tùràbáyé ní gbòòrò àgbáńláyé. Ẹ̀yin èèyàn tèmi, mò ń lọ wá, mò ń bọ̀ wá, gbogbo bọ́dì mo fi ń bọ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana.
House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yá, ẹ káàbọ̀ padà láti ẹ̀ka polówó ọjà, ibi tá a ti lọ polówó kó táǹtà, ìyẹn níkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wọn náà, kẹtù láǹfààní láti máa darapọ̀ mọ́ wa ìyẹn lórí TikTok nígboro àgbáńláyé. Ẹ lọ sórí TikTok @AliyamoyeTVRadio, ẹ lọ darapọ̀ mọ́ wa lórí TikTok yẹn. Aláǹfààní àwọn náà láǹfààní láti máa wà níbẹ̀ nígboro àgbáńláyé ni. Ẹ keep on liking, ẹ tap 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 tap, kódà ẹ pé ọba sàlùwà ẹ kó jẹ́ wa lórí TikTok yẹn náà nígboro àgbáńláyé. Inú ikọ̀ Barcelona, ẹ wò ó, olùkọ́ni fún ikọ̀ Barcelona, olùkọ́ni Xavi Hernandez ṣẹ̀rí àwọn àti alákòóso ikọ̀ kọ́lọ̀ Barcelona, wọ́n ti gbà síra wọn lẹ́nu wípé kí olùkọ́ni Xavi Hernandez kó fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ọdún 3 sí ìyẹn pẹ̀lú ikọ̀ kọ́lọ̀ Barcelona. Mo sì jẹ́ pé olùkọ́ni Xavi Hernandez ó gbaṣẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ni ìyẹn fún ikọ̀ Barcelona ní 2021 lẹ́yìn tó fi ikọ̀ tó ń kó sòdí sílẹ̀ lórílẹ̀ Qatar ní lákòókò wáyé. Wọ́n ní sẹ́rí olùkọ́ni Xavi Hernandez, iṣẹ́ ẹ̀ máa ń tẹ́ wà lọ́rùn. Xavi Hernandez máa báṣẹ́ lọ, iṣẹ́ ẹ̀ máa ń tẹ́ wà lọ́rùn. Xavi, wọ́n ní kó máa báṣẹ́ lọ. Wọ́n wá ní sẹ́rí wọn ò tí ì kéde ẹ̀, tí wọ́n máa kéde ẹ̀ ó dìgbà tó bá padà dé ní international break nígboro àgbáńlá ayé, nígbà tí ikọ̀ kọ́lù Barcelona tí wọ́n wá kọjú kọ́lù Real Betis ní ọjọ́ 26, ẹlẹ́kẹrìndínlógún nínú oṣù táwa yìí lọ́ máa kéde olùkọ́ni Xavi Hernandez èyí kó ti fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ Barcelona. Láti ibẹ̀ pàápàá, olùkọ́ni Xavi Hernandez ó sọ̀rọ̀ lórí Joao Felix, agbówọ̀wájú tí ikọ̀ Barcelona ṣe gbé wọlé láti ní Atletico Madrid ìyẹn pẹ̀lú àdéhùn aláyàlò. Ṣẹ̀wárí bí wọ́n ṣe gbé ọ̀gbẹ́ni, bí wọ́n ṣe gbé wọlé sí ikọ̀ Barcelona, olùkọ́ni Xavi Hernandez ó máa sọ̀rọ̀ kan, ó ní ṣe rí position méjì lòun máa lọ Joao Felix, òun lòun máa lò sí, ó ní ibi méjì lòun máa lò sí o. Ó ní tóun bá lò sí atamátàsé ìyẹn 9 níbo àgbáńláyé, òun máa lọ Joao Felix ìyẹn sí ọwọ́ òsì. Ó ní ṣe rí Joao Felix yẹn, iṣẹ́ yẹn yé Joao Felix dáadáa níbo àgbáńláyé o. Ó ní iṣẹ́ yẹn yé, ó ní ẹgbàgbé Joao Felix, nǹkan tí ó fún ikọ̀ Barcelona, ó ní nǹkan yẹn pọ̀ gidi gan ni o. Ó ní òun nífẹ̀ẹ́ sí Joao Felix àkàtúntò darapọ̀ mọ́ ikọ̀ Barcelona. Ó ní gbogbo vibes òun fún ọ ní training section yẹn, ó ní kà sí ara ó kẹjẹgbẹ. Ó ní Joao Felix láti máa ṣe bọ̀ lọ́wọ́ wájú. Ó ní ikọ̀ Joao Felix máa ṣe dára pẹ̀lú ikọ̀ Barcelona o. Ó ní ẹ̀yọ́ olólùfẹ́ Barcelona, ẹ máa gbádùn Joao Felix, ẹ máa gbádùn dáadáa ní gbòòrò àgbáńláyé. Láti ibẹ̀ pàápàá, ó máa dé orílẹ̀ Netherlands. Olùkọ́ni fún ikọ̀ àgbàdo orílẹ̀ Netherlands, olùkọ́ni Ronald Koeman, ó máa sọ̀rọ̀ kan lórí Ryan Gravenberch, Lánàá wọ́n pe Ryan Gravenberch, wọ́n pe sínú ikọ̀ ọmọjẹ̀wẹ́wẹ́wẹ́ lórílẹ̀ Netherlands yìí ó tó jẹ́ pé wọ́n ní kó wá kópa lọ́wọ́ àti kojú orílẹ̀ Moldova àti orílẹ̀ North Macedonia. Wọ́n ní kó máa bọ̀ ńbẹ̀, àmọ́ lẹ́yìn òṣòkà òun ní Ryan Gravenberch ó ní láéláé mi ò ní wá, ó ní mi ò ní wá o. Ó nínú ikọ̀ Liverpool òun máa jókòó sí, ó nínú òun ṣì ń dùn lọ́wọ́ nínú ikọ̀ Liverpool, ó ní òun ti ní darapọ̀ mọ́ yín. Ó ní ẹ gbàgbé ẹ̀, òun fẹ́ ṣe training dáadáa nínú ikọ̀ bọ́ọ̀lù Liverpool láti fọ̀ jẹ́ pé òun ó fit dáadáa lẹ́yìn international break. Ṣẹ̀wá olùkọ́ni Ronald Koeman ó ti sọ̀rọ̀, oníṣòrí bàbá ní àní pè sí national team mọ́, ẹ máa wò ó pé àwọn ń ṣojú ṣáájú. Ó ní ẹ gbàgbé ẹ̀, ó ní sẹ́rí ẹni jẹ́ pé gbákejì olùkọ́ni òun gangan, ìyẹn Nigel de Jong, gẹ́gẹ́ má lè gbàgbé ìyẹn fún ikọ̀ Man City, òun náà kóró ojú eléyìí sí ikọ̀ tí Ryan Gravenberch eléyìí tó ṣe tí ó fi gba ìwé àdéhùn, tí ó fi gba ìwé ìpè lórí lọ́wọ́ orílẹ̀ Netherlands. Àwọn oníṣẹ́rí igbákejì ẹni tó jẹ́ pé igbákejì olùkọ́ni ní under 21 wọn, ìyẹn Michael Reiziger, òun náà ti sọ̀rọ̀ jáde. Ó ní nǹkan ti Ryan Gravenberch eléyìí tó ṣe, ó ní kò tọ́ o, ó ní wà tí ò tọ́ ni, ó ní orílẹ̀ tí ó ti bí ẹ, wọ́n á pè ẹ́, ó wá ní ikọ̀ Liverpool ní má worry, ó padà wọ́n kele onígbòrò àgbà ńlá yìí. Ẹ̀yin Liverpool, ṣe ẹ ti gbọ́? Ọlọ́run ó sì pè fún yín lásìbẹ̀ pàápàá. Ó do orílẹ̀-èdè Brazil, Neymar da Silva Junior. Neymar da Silva Junior ó má sọ̀rọ̀ kan lọ́yọ̀ tànà. Ó ní ṣẹ́gi Marcelino Messi, ó ní ojú wa rí o, ó ní ohun ojú mi rí ẹnu mi ò lè sọ. Orin Ayéfẹ́lẹ́ ló mú bẹnu. Ó ní ohun ojú wa rí ẹnu wa ò lè sọ. Neymar da Silva Junior ló sọ bẹ́ẹ̀. Ó ní mi àti Messi inú ẹ̀kọ́ lọ PSG, ó ní ohun tójú wa rí a máa lè sọ o. Ó ní nítorí pé ikú mú ọ̀tún wá fẹ́ bọ́ sítòsí, nítorí pé gẹ́gẹ́ bá ṣe darapọ̀ mọ́ ikọ̀ PSG láti inú ikọ̀ Barcelona, òun ni pé a fẹ́ láǹfààní láti máa gba wọn fi ẹ̀yẹ kọ̀ọ̀kan ìdèjì ìyẹn pẹ̀lú ikọ̀ lọ PSG. Ó ní àmọ́ ẹ kó òtútù bímú fún wọn nínú ikọ̀ lọ PSG o. Ó ní láíláí bàbàdà àwọn olólùfẹ́ gan fúnra ara wọn, ó ní wọn jẹ́ kí ẹ̀wọ̀n rí mú mi inú ikọ̀ lọ PSG. Ó ní ẹ gbàgbé ẹ̀, ó ní inú àwọn ọdún kò ń ṣe pé àwọn kò wá gbowó nínú ikọ̀ lọ PSG. Ó ní láíláí kò rí bẹ́ẹ̀ o. Ó ní ẹ̀ ń sọ pé àwọn wá gbowó nínú ikọ̀ lọ PSG ni. Ó ní láíláí, ó náà rò rí bẹ́ẹ̀. Ó ní Lionel Messi inú tiẹ̀ gan odùn pé ó kò gba ife ẹ̀yẹ dáadáa fún ikọ̀ lọ PSG. Ó ní àti òun náà, ó ní àwọn méjèèjì, ó ní sẹ́rí Lionel Messi nígbòdì oṣù kejìlá, ìyẹn ọdún December ọdún tó lọ, ó gba ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn FIFA World Cup, ìyẹn pẹ̀lú orílẹ̀ Argentina. Ó ní ó gbà á, ó ní inú ẹ̀ dùn, ó nígbà yẹn ayọ̀ Messi kún. Ó ní padà wá sínú kọ́lọ̀ PSG. Ó ní lẹ́yìn padà wá sínú kọ́lọ̀ PSG, ó ní ṣe ní ìbànújẹ́ korí Messi kodò, ó nítorí pé kò rí jọ inú kọ́lọ̀ PSG. Ó ní ẹgbàgbé ẹ̀, kò ń ṣe pé inú wa dùn ó wípé àlámọ̀ láti máa ṣe dáadáa fún kọ́lọ̀ PSG. Ó ní àmọ́ ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀, mo ní kọ́bọ̀ yẹn yá pẹ̀ fún wa. Ó ní SMD ó dọjọ́ mi ọjọ́ orí láti ibẹ̀ pàápàá ó máa di ilẹ̀ Gẹ̀ẹ́sì, inú ikọ̀ Tottenham Hotspur, David Sanchez ó darapọ̀ mọ́ Galatasaray yẹn pẹ̀lú àdéhùn ọdún 3. Ó sọ bọ̀ pẹ̀lú bọ́ọ̀lù Galatasaray, àdéhùn ọdún 3 ìyẹn pẹ̀lú ikọ̀ Galatasaray, tó sì jẹ́ pé €10 to 15 million òun ni Galatasaray máa sọ fún ikọ̀ Tottenham Hotspur wípé David Sanchez ilé tí ikọ̀ Tottenham Hotspur tí wọ́n gbé láti ikọ̀ Ajax wípé yóò darapọ̀ mọ́ ikọ̀ Galatasaray ìyẹn pẹ̀lú àdéhùn ọlọ́dún 4 dondo. Àdéhùn yẹn yóò máa tẹnubodò ìyẹn ní ọjọ́ oṣù kẹfà ní 2027. Òun làdéhùn David Sanchez yóò máa tẹnubodò. Láti bẹ̀ pàápàá mo máa tún gbéra pa ó dínú ikọ̀ àgbọ̀jọ́ orílẹ̀ Gẹ̀ẹ́sì, ilẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n ní ṣeré lánàá nígbà tí Trent Alexander-Arnold àti Jack Grealish, agbọ́wọ́ wájú fún ikọ̀ Man City àti agbọ́wọ́ yẹn fún ikọ̀ Liverpool yẹn, ìyẹn Trent Alexander-Arnold, tí wọ́n balẹ̀ ìyẹn sí pápá gbáradì ìyẹn St George, tí wọ́n ṣe ìgbáradì pẹ̀lú orílẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n ní ṣeré agbábọ́ọ̀lù méjèèjì, wọ́n ti dá wọn padà. Olùkọ́ni Gary Southgate ó ti dá wọn padà wá sínú inú ikọ̀ tí wọ́n ń kópa fún Liverpool àti Man City látàrí ìfarapalẹ̀ tí wọ́n méjèèjì ní. Wọ́n ní sẹ́rí Jack Grealish yẹn ò ní tight injury, nígbà tí Alexander Arnold òun ní hamstring injury ní, nígbà tí ìkọ́kọ́ Liverpool tí wọ́n borí ìkọ́kọ́ Aston Villa, tí ikọ̀ Aston Villa ti mú sóbò tútù ìyẹn láyà ti jẹta. Ṣẹ̀wárí ìyẹn Jack Grealish yẹn náà, òun náà ní ìfarapa nígbà tí ikọ̀ Man City eléyìí tí wọ́n ń kojú ikọ̀ Fulham ní gbòòrò àgbáńláyé ìyẹn lọ́jọ́ Sátidé. Àwọn oníṣẹ́ rí wọn méjèèjì yìí, wọ́n ti dá wọn padà lọ sínú ikọ̀ tí wọ́n ń kópa fún wọn. Ní ẹgbàgbé wọn ní nítorí pé ṣẹ̀rí agbọ́wọ́yìn fún ikọ̀ Liverpool yẹn, ìyẹn Alexander Arnold, ó ṣe pé ọ̀sẹ̀ 2 ni ó gbà á ìyẹn nílé ìfarapa, kò sì ní láǹfààní láti bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ nígbà tí ikọ̀ Liverpool tí wọ́n wá kópa inú líìgì àbáṣe lórílẹ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì nígboro àgbáńláyé. Ṣe rí àwọn méjèèjì yìí, wọ́n ní wọn ò ní kópa nígbà tí ilẹ̀ Gẹ̀ẹ́sì tó máa kojú orílẹ̀-èdè Ukraine àti orílẹ̀-èdè Poland nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn. Ẹ gbàgbé ẹ.
Ẹ̀ ní rí Alexander Arnold àti ìyẹn Jack Grealish, ẹ̀ ní wọn bẹ́ẹ̀. Láti bẹ̀ pápápá, mo gbéra pa ó dínú ẹ̀ka lọ gánà ikọ̀ Arsenal gbọ́mi dáadáa. Àṣẹ Dr. Mustapha Adéyẹmí Aliyamoye, federal government ti wà ní ìkànnì Aliyamoye nìyẹn. Transformer wa, transformer yẹn ò ní múná lọ lágbára Ọlọ́wọ́n bá ọ. Ìtú federal government wo ò ní ṣokù, kò ní ṣọ́kú. Ṣẹ́rí ikọ̀ Michael Arsenal gbọ́mi dáadáa. Òdíjà àti YSS Sport corners làwọn méjì gbogbo wọn ń ṣe ní gbòòrò àgbáńláyé. Ẹ má worry, Thomas Partey, party after party. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok yẹn, ó yẹ máa tap, ẹ máa tap, ẹ máa like ní gbòòrò àgbáńláyé. Keep tapping. Ẹ gbé bọ́dí gan wà náà, ẹ gbé rose wá, ẹ gbó kò sí, ẹ kó lọ fà, ẹ gbó kó lọ fà. Ọba sàlọ, ẹ lọ invite ẹ wá. Erékeré gan, ẹ lọ invite ẹ wá. Àmọ́ erékeré wọ́n wàá jí instrument wa ní gbòòrò àgbáńláyé o, wọ́n wàá jí instrument wa ìyẹn ní kan ní Àlìyámọ́yé TV and Radio. Ẹ gbó kó lọ fà, ẹ gbé gift yẹn wá, àwa lókàn ní kan ní Àlìyámọ́yé TV and Radio. Thomas Partey, party after party, ó ti ní ìfarapa o. Ẹ mọ̀ pé kò láǹfààní láti kópa nígbà tí gọ́ọ̀lù Arsenal tí wọ́n kojú gọ́ọ̀lù Manchester United ìyẹn lópin ọ̀sẹ̀ látàrí ìfarapa eléyìí Thomas Partey tó ní nígbà tó ń ṣe ìgbáradì. Wọn ní ṣẹ́gi Thomas Partey yẹn déédéé ọ̀sẹ̀ 6, ọ̀sẹ̀ 6, 6 weeks òun Thomas Partey yóò fọwọ́ nílé ìfarapa. Wọn ní kò ní láǹfààní láti máa kópa nígbà tí gọ́ọ̀lù Barcelona, gọ́ọ̀lù Arsenal tí wọ́n máa ń kojú ikọ̀ Everton, Tottenham Hotspur, Bournemouth, ikọ̀ Manchester City. Wọ́n ní kò ní wà ń bẹ̀. Inú yíyọ Champions League náà tí ó máa ń kópa ìyẹn kojú gọ́ọ̀lù PSV Eindhoven àti ikọ̀ Lens. Ẹ máa retí Thomas Partey, party after party, ó fẹ́ gbórí wọlé, ó sì yọrí bóde àfi bí ìjàpá. Ẹ wà pé ìjàpá máa ń kórí wọ́ta, á tún kórí wọlé. Ó rí i pé ìròyìn kọ Arsenal ń kà, ó bá gbórí bọ́sà padà, kò ní bàjẹ́. Inú kọ́lọ́ Manchester United mo láǹfààní láti máa wà. Ẹ̀yìn ikọ̀ Man U láàkó tá a wà yìí, agbáwọ̀ yìí ní Eric Bailly, àdéhùn ọdún kan ó ti tọ́pọ̀ pẹ̀lú kọ́lọ́ Besiktas lórílẹ̀ Turkey. Besiktas wọ́n ti gbé Eric Bailly o, ìyẹn pé àdéhùn ọlọ́dún kan òun ni wọ́n fi gbé wá sí ní 2024. Eric Bailly yóò máa wà ní àdéhùn ọlọ́fẹ̀ẹ́ inú ọkọ̀ Man U. Ikọ̀ Man U, ọ̀rọ̀ gbogbo kìí lórí alábàáhùn lórí Antony agbọ́wọ́ wájú yín tó ń lo ẹsẹ̀ àlàáfíà yẹn, ìyẹn left right winger nígboro àgbáńláyé lánàá. Ẹni tó jẹ́ ex-girlfriend Antony, ìyẹn Gabriela Cavali, ó fi ẹ̀sùn kọ́kọ́ Antony lánàá. Oníṣẹ́ rí Antony yẹn, ẹ̀ẹ̀kan wo, ó ní kò ṣe ọmọ gidi. Ó ní Antony máa ń nu òun gidi gan pàtó àwọn ń fẹ́ ra àwọn ni o. Ó ní máa ń nu òun. Ó ní kódà ìjọ kan wà tó ti fi ọwọ́ òun tó ti fi gé kọ́ọ̀pù ní gbòòrò àgbáńláyé, tó fi gé kọ́ọ̀pù yẹn, glass cup ni o. Ó nígbà kan, ṣe mọ̀ pé nǹkan kan wà lára obìnrin máa ẹ̀ka sọ orí afẹ́fẹ́ la wà, oúnjẹ ọmọ tó wà á di obìnrin yẹn. Ó nígbà kan Antony ti fóun ní ẹ̀ṣẹ́ yẹn níbẹ̀ rí o. Ó ní Antony yẹn, ó ní violence ni o. Ó ní máa ń na obìnrin ni, ó ní máa ń nà òun bíi kúkú bíi yíyè ni. Ó ní ṣẹ́rí Antony yẹn, ó lákòókò tá a wà yìí, ikọ̀ àgbọ̀jọ̀ orílẹ̀-èdè Brazil wọ́n ti jẹ́ orúkọ Antony ìyẹn kú ònú ikọ̀ wọn tó máa kojú tó máa bá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Wọ́n ní Antony ó dà pé òun ní ẹjọ́ jẹ́. Wọ́n ní ṣẹ́rí ìyàwó ẹ̀ yẹn, DJ ni, àwọn tó máa ń ṣe chichichichichichichi yẹn, òun ní ìyàwó ìyẹn Antony agbọ́wájú fún ikọ̀ lọ Manchester United. Àwọn ní tẹ́lá kó ta wà yìí, Antony fún ẹ ti sọ̀rọ̀ bóde o. Ó ní má gbọ́rọ̀ tó sọ o, ó ní ń parọ́ mọ́ mi ni o. Obìnrin ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run wà pẹ̀lú ẹ. Ó ní ṣe rí inú ìfẹ́ wọn bọ́wọ́n ṣe ń fi ara wọn. Ó ní lóòótọ́ lóòótọ́ òun ò lè parọ́ wípé tóun bá sọ é, ìyàwó òun ó sọ bí, tíyàwó òun bá sọ é, òun náà ó sọ bí o. Ó náà wọn gbà síra lẹ́nu, àwọn máa ń sọ̀rọ̀ síra wọn ni, àwọn lè bú yàrá wọn ní gbòòrò àgbáńláyé. Ó lóun mọ̀ pé relationship yẹn ò normal. Ó ní kò normal. Ó ní àmọ́ òun ò fọwọ́ kan ìyàwó òun rí o. Ó ní òun ò fọwọ́ kàn, àmọ́ ìyàwó ẹ̀ tó jẹ́ pé ex girlfriend ẹ̀ ni, ìyẹn ọ̀rẹ́bìnrin ẹ̀, ìyẹn Gabriela Cavani, ó ní ẹ gbàgbé, ẹ̀ẹ̀mejì dóńdó òun ni Antony ti nà òun dáadáa. Ó ní ó nà òun ni ó bíi kúkú bíi yíyè. Ó ní ìgbà lákọ̀ọ́kọ́ nínú oṣù karùn-ún òun ló nà òun ní 2022. Ó ló nà òun nígbà yẹn ni ó. Ó ní àwọn òun múra pé nǹkan tí mo jókòó tì, ọmọ ni mo jókòó tì, nítorí ọmọ ni. Ó ní ẹlẹ́ẹ̀kejì, ó tún nà òun bíi kúkú bíi yíyè, ìyẹn nínú oṣù karùn-ún ní May 8, May 8 ọdún tó lọ. Ó ní Antony ó tún nà òun o. Ó ní ẹgbàá mẹ́ta mẹ́kàlẹ̀ ṣẹ̀wárí ẹjọ́ yẹn ó ti wà ní ọ̀dọ̀ wọn ọlọ́pàá ní lórílẹ̀ Brazil wípé Antony ó ní ẹjọ́ jẹ́. Ọ̀rọ̀ gbogbo kì í má sí lórí alábàáhùn náà inú ọkọ̀ bá lọ máa ń yọ Ryan Giggs ó ṣe bẹ́ẹ̀ rí tó wọn àti ìyàwó ẹ̀ jà, tí wọ́n ní kí ogún Ryan Giggs kó pín sí méjì. Mason Greenwood náà ṣe bẹ́ẹ̀ ọdún náà, ìyàwó ẹ̀ ẹlẹ́sẹ̀ àlàáfíà.
Làwọn méjèèjì, Anthony náà tó ṣe bẹ́ẹ̀. Kí ló dé ẹ̀yin máa ń yọ? Ìròyìn yẹn pọ̀, àmọ́ ọkùn dọ̀là àtúmọ̀ ajá ìsìn bá ṣe jẹ́. Ẹ̀yin Liverpool, ọwọ́ ọmọ máa bá o. Ikọ̀ Al-Ittihad, wọ́n ní ẹ̀ wò ó, ìgbìtẹnumọ́gì ogun lọ́ọ́ máa fi ọ̀rọ̀ Mohamed Salah, òun lọ́ọ́ máa fi ṣe. Wọ́n ní àwọn aláṣẹ fún ikọ̀ Al-Ittihad, wọ́n balẹ̀ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn lé ní òde láti wá sọ̀rọ̀ lórí Mohamed Salah bí ó ṣe gbórí wọlé wá sínú ikọ̀ Al-Ittihad. Wọ́n ní owó tó máa offer ikọ̀ Liverpool, wọ́n ní owó yẹn, ikọ̀ Liverpool ò ní lè sọ pé no mọ́ wọn mọ́. £250 million àwọn máa kó wá fún Muhammadu Salah láti darapọ̀ mọ́ wọn. Wọ́n ní sẹ́yìn Mohamed Salah, wọ́n ní wọ́n ti máa fún òun ní incentive kan. Wọ́n ní £2.45 million wọ́n máa fún Mohamed Salah tó bá fi lè fi ikọ̀ ọ̀lọ́ Liverpool lẹ̀. Ìyẹn wọ́n máa fún níyẹn. Wọ́n ní tó bá tún wá jẹ́ pé tí wọ́n ta jersey Mohamed Salah, wọ́n ṣe ń ta jersey ẹ̀, wọ́n ní Mohamed Salah ní owó tó máa gbà lórí jersey ẹ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan bá ṣe ń ta jersey ẹ̀ nínú kọ́lọ̀ Al-Ittihad. Owó yẹn pọ̀, owó pọ̀, owó bọ́ọ̀lù pọ̀. Díjà lọ gbá bọ́ọ̀lù, kò tí ì late fún ẹ. Ẹ rí Scott, bọ́ọ̀lù ò tí ì late fún ẹ, lọ gbá bọ́ọ̀lù. Àárọ̀ ni bọ́ọ̀lù dùn. Ẹ jẹ́ kí n ṣe mánéjà yín ẹ̀yìn mẹ́rẹ̀ẹ̀ta àṣẹ mánéjà yín níbi àgbà ńlá yé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin wá lórí TikTok, ó yẹ máa like, ẹ máa tap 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 tap, ẹ máa like, ẹ gbọ́ wa ní mọ́nìgbà, ẹ bú wa ní gbogbo gift. Ẹ̀yin gifter, ẹ máa bọ̀, ẹ lọ pé gbogbo wọn kàn wá fún wa ní gift ní gbogbo àgbà ńlá yé lórí TikTok yẹn, lórí Facebook @AleyamoyeTVRadio, ìyẹn lórí Facebook. Ẹ láǹfààní láti darapọ̀ wọn wa níbẹ̀ ní gbogbo àgbà ńlá yé. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ wo láàárọ̀ yìí, kì í dùn kókó báyìí, ṣókí lọ bí oge ní ìkànnì Aleyamoye TV and Radio, the voice of the voice. Orúkọ mọ̀ yípadà, wọlé mọ̀ṣẹ́ lóko tó ní SMD Sport lórí Facebook ní Riskat Fúnmilá ó ní good morning SMD Sport lórí Facebook. Àwọn nìyẹn láti lù sẹ́yìn up Chelsea, Chelsea làwọn méjèèjì. Adenekon Abdulateef later ó ní it is common for Brazilian player too much. Àwọn ọmọ Brazil náà ni wàhálà wọn pọ̀ jù, kọ́ máa nu obìnrin. Kò sí wàhálà o, àmọ́ àti ìfìdí ọ̀rọ̀ yẹn lélẹ̀ bóyá lóòótọ́ lóòótọ́ ló ṣẹlẹ̀. Wọ́n ń ṣe ìwádìí lọ́wọ́ lórí ẹ̀. Ẹ wo láti máa fi àdàgbé tó wà láàárọ̀ tòní lélẹ̀. Wọlé mọ̀ṣẹ́ lóko tèmi SMD Sport. Mi ò ní fi ń ṣàwátì àti lórí TikTok àti lórí Facebook. Mi ò ní fi gbogbo yín ṣàwátì, gbogbo yẹn lólùfẹ́ wa. Àkàrà kì í sunkún ẹ̀kọ́, àní sunkún ara wa. Ẹ máa like, ẹ máa share, ẹ máa comment gbogbo àgbáńlá yìí. Ó dàbọ̀.